Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọdẹ ọdún bí. Orúkọ mi ní Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítọ́ Joshua. Bákan náà ni mo kí ọ̀gá ní Honourable Oyèyẹmí Lẹ́kùtì àti àwọn tó ń bẹ ní ilé agodo ní pẹ̀lú mi. A dúpẹ́ lọ́wọ́ ọba Ọlọ́run Elédùmarè, ọba alárùbí, ọba tó pọ̀ nígbà tí agbára, ọba tí gbogbo ipá ń bẹ ní ìkáwọ́ rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín o. Adúpẹ́, adúpẹ́ bíbẹ̀ pẹ́ òkun, adúpẹ́, adúpẹ́. Ọba tí ó máa dìgbà yìí, ọba náà là ń ké pé wákàtí pé kó wá máa là ọdún jẹ ní ayọ̀ àti àlàáfíà. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, gẹ́gẹ́ bí ètò tí máa ń mú wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ètò Ìmọ̀ Ló Láyé, ní ọ̀sẹ̀ tó kọjá lọ, mo sọ lórí Nigeria at 40s, mo sọ gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ìrìnàjò 40s Nigeria ní last week. But ní ọ̀sẹ̀ yìí, Nàìjíríà náà láti fẹ́ sọ ní ipa rẹ̀, but eléyìí dá lórí Nigeria at 50s. Yes, Nigeria at what? Nigeria at 50s. Kí náà kó tó ṣẹlẹ̀ ní 50s Nigeria, òun náà fẹ́ gbéyọ̀ ní ọjọ́ tòní. Tí a bá wò dáadáa ní Nigeria at age of 49, 50, a rí i pé late former president Yar'Adua ló wà lóyè ní ìgbà náà. Ní àárín yìí, a rí pé Nàìjíríà ó wà at favour at the age of 48 years. Nàìjíríà ti bẹ̀sí wà ní favour ní gbogbo period yìí. Tí ẹ bá wò dára, ní too late 2008/2009, bẹ́ẹ̀ ni, a bá wò dára, a rí pé òun ni àwọn awuyewuye kan ń ṣẹlẹ̀ lórí àwọn ẹ̀yà kan tó yẹ pé epo ó ń ba omi wọn jẹ́, tó yẹ pé wọn ò fi bẹ́ẹ̀ rí omi mu, wọn ò rí ẹja pa jẹ, wọn ò rí ilẹ̀ fi ṣe nǹkan ọ̀gbìn sí, tó yẹ pé kìkì kìkì ìlú yẹn, omi bẹ̀ omi epo ni, tó yẹ pé wàhálà ń ṣẹlẹ̀ lọ́tún sí gbogbo period yìí. Time yìí ni vice president nígbà náà, Goodluck Jonathan, ní ó lọ nígbà náà, ó lọ sí ìlú lọ fi settle àwọn ìlú yìí lórí ìrìnàjò amnesty lórí ìrìnàjò yìí. Ó dẹ̀ ṣe settlement yìí ní at that age, tó yẹ pé gbogbo settlement yìí ó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Before former president Yar'Adua kó tó sick ni wọ́n ti ṣe gbogbo ètò yìí, nítorí pé Nàìjíríà ó ṣe wà, nǹkan ṣe ń favour Nàìjíríà nígbà náà. Nàìjíríà wà ní opportunity ní gbogbo period yìí. Nàìjíríà wà ní opportunity. Then that was in 2009. So ní gbogbo wàhálà yẹn ló settle, tẹ́ pé Goodluck ni wọ́n rán lọ nígbà náà, tó gba ẹni Goodluck sì wà ní vice president by then. So lọ settle àwọn ìrìn àjò yìí. Bẹ̀tẹ̀ báwo dáadáa, Nigeria at 49, Nigeria at 49, while Vice President Jonathan wọ́n wà ní at age of 52. Nigeria at 49 yìí, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní lọ dédé. Gbogbo àwọn nǹkan tó yẹ kí ó tó wa lọ́wọ́ nígbà náà lọ́hùn-ún, torí pé gbogbo nǹkan fẹ́ fún wa nígbà náà lọ́hùn-ún, gbogbo nǹkan ń lọ nírọ̀wọ́ ìrẹsẹ̀ tí kò sí wàhálà kankan. Then tí ẹ bá wò dáadáa, former president Yar'Adua ó kú ní 2010. 2010 ní former president Yar'Adua ló kú ní 2010. Ìgbà náà ní Nigeria at 50. Yes, when Nigeria at 50, and then bí Nigeria ṣe wà ní at 50 by then, vice president ló kọ́ take over nígbà tí olórí ti lọ kó ní ibẹ̀, tó yẹ pé ní at 50 Nigeria yìí, gbogbo nǹkan lọ smoothly, peace jọba, gbogbo nǹkan jọba, ọkàn balẹ̀.
Tẹ́rú tọ́ba ti joyè ló mọ̀ yín pé tọ̀ everything wà in good order. That was by then nínú ìrìn àjò Nàìjíríà tó yẹ pé owó wà, everything wà. Yes, to say the reality, ó wà, everything wà ní gbogbo period yẹn. Ìdẹ̀ni yìí tí mo sọ yìí, kò sí good structure kankan fún Nàìjíríà, kò sí good structure kankan fún Nàìjíríà ní gbogbo period yìí, tẹ́ pé gbogbo tẹ́mi ní kí Nàìjíríà kan ti ṣe gbogbo àwọn tẹ́ pé ó lè padà fọ́ ní problem ní future rate. Time gan ló yẹ kí wọ́n ti rin àwọn ènìyàn, ló yẹ kí wọ́n ti prepare. Tó bá mọ̀ pé ah, in future rate o, epo ló fẹ́ fa problem o, wọ́n á ti ṣiṣẹ́ lé lórí nǹkan ọ̀gbìn. Ó yẹ kí nǹkan ọ̀gbìn àwọn àgbẹ̀ kí wọ́n focus lórí wọn. Gbogbo time ló yẹ kí wọ́n ti ṣiṣẹ́ lé lórí, tó pé structure Nàìjíríà gbẹ́ yẹn, ó yẹ kó sound, ó yẹ kó sound, tó pé kó fi ẹsẹ̀ múlẹ̀ ní gbogbo àwọn period yìí, tó pé time ẹni ẹ mẹ́jà pọ̀ fún gbogbo ẹ̀dá tí ó bá ti wà ní age of 49, 50. Kí tó sọ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀dá tó bá ti wà ní age of 49, 50, tí kò bá rí good guidance tó pé ó lè monitor ẹ̀ láti ní gbogbo ẹ̀, tó bá ti lè lọ miss àwọn opportunity tó yẹ pé kò yẹ kó miss, tó bá ti lè lọ miss ẹ̀, ó máa ní problem ní future rate, ó máa ní future lọ́jọ́ iwájú. Kì í dẹ̀ ṣe ẹ̀dá nìkan, bẹ́ẹ̀ náà ni orí fún country nìyẹn, bẹ́ẹ̀ ni orí fún àwọn countries nìyẹn, bẹ́ẹ̀ ni lórí fún wọn nìyẹn, bẹ́ẹ̀ ni lórí fún continent nìyẹn. So ó wà bẹ́ẹ̀ bí ó ṣe bó ṣe wà, bí bọ́lọ̀ ṣe ṣe ètò ìláyé nìyẹn. With that number, nothing exists. With that number, tó pé ètò nọ́mbà lọ́nà fi dá ilé ayé yìí yẹn lọ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀. So nígbà tí kò ti sí good structure fún Nàìjíríà nígbà náà, ó ti fi hàn pé problem tá a face nowadays, a máa face ẹ̀. Then tẹ́ bá wò dáadáa, ní 2007, 2007 ní former President Goodluck Jonathan ló wà ní at age of 50 years ní time ẹni ló ti wà ní vice president. Then at the age of 56, President Goodluck Jonathan at the age of 56 tí ó fi kúrò ní orí oyè. So ẹ mọ̀ pé ọ̀nà tó jáde fún ọ̀nà nígbà náà lọ́hùn ní age of 56 yẹn, nínú ìrìn àjò yẹn, rí pé ọ̀nà tí ń gbẹ́sẹ̀ kan sínú dark area ìtàmọ̀ sí retirement age. So kò sọgbọ́n, ìyípo padà máa wà bí ó tún kí ó rí. So òun náà fi kúrò lóye ní at the age of 56, 56 years ní ìgbà yẹn. But before that, gbogbo nǹkan tí Nigeria need, gbogbo period yẹn ló yẹ kí wọ́n ti prepare ara wọn sílẹ̀ ahead, nítorí pé gbogbo ẹ̀dá tí ó bá tó wà ní age of 56 to 63, that 7 years interval yẹn, ó máa ń mi àwọn èèyàn gan, àfi tí èèyàn bá rìn gẹ́dùn láti rí lò ní àárín yẹn náà, torí pé ó máa ṣe kí ni, ó máa ń milẹ̀ gan. Then tí a bá dẹ̀ wo Goodluck Jonathan dẹ̀ ní, tí a bá dẹ̀ wo dẹ̀ ní, a rí i pé nígbà tí Nàìjíríà wà ní age of late 51 to 52, ìgbà yẹn náà ló ṣe di president gangan, tí wọ́n kò ní vice president tó wà ní in power gangan ní period yẹn náà. So gbogbo 50, 50, 51, 52 Nàìjíríà ń gbà yẹn, gbogbo yẹn náà, ó yẹ kí àwọn amendment kan kó ti ṣe kí ni, kó ti wáyé ní gbogbo period yẹn. Ẹ rí, á rí wípé nígbà tí wọ́n ti fẹ́ máa lọ tán lọ́sẹ̀ gbé ìgbésẹ̀ kí ni ó kọ àwọn tí wọ́n organize nígbà yẹn náà, àwọn kíní kan committee ní wọ́n àrí panel kan gbà yẹn, ti gbàgbé orúkọ panel yẹn nígbà náà, pé wọ́n gbẹ̀ngàn ní the structure ṣe fẹ́ máa start nígbà náà, tí tẹ́ pé wọ́n ń béèrè pé in state by state àwọn kan tí wọ́n fẹ́ kí ni kan ṣe fún wọn, so láti jẹ́ kí gbogbo kó lè wà ní good order. Gbogbo àgbà tó padà lọ ń ṣe yẹn, ó ti late.
Gbogbo ọ̀tọ́ ń ṣe yẹn, ó ṣe kí ni, ó ti ṣe kí ni, ó ti ń late. Gbogbo ọ̀tọ́ fi ṣe yẹn, Nàìjíríà at 49, 50 yẹn lẹ́kọ̀ọ́ ti ṣe, lẹ́kọ̀ọ́ ṣe gbogbo yẹn so that wọ́n lè rí kíni yẹn múlò ní Nàìjíríà at 52, wọ́n lè rí múlò. So ìyẹn lọ bẹ́ẹ̀. Tí ẹ bá wò dáadáa nínú ìrìn àjò yẹn, a rí i pé at the age of 59 ni former president Yar'Adua kú ní at the age of 59. Dẹ̀tẹ̀ bá dẹ̀ àwọn dáadáa nísìnyí náà yẹn nípa tèèyàn nìyẹn o. Ẹ jẹ́ ká sọ nípa ti country. Tẹ́wọ́n dáadáa nípa ti country náà, at the age of 59 Nàìjíríà, ẹ rí i pé problem wà lọ́tún lọ́sì ní at the age of 59 Nàìjíríà. At the age of 59 Nàìjíríà, rí i pé problem wà lọ́tún lọ́sì. Èmi ò ṣe tiẹ̀, ìwọ ṣe tèmi, èmi ò gbà tiẹ̀, ìwọ gbà tèmi. Gbogbo nǹkan yẹn ó wá ṣe kọlù ìkọlù ìkọlù ìkọgbà tẹ́ pé gbogbo ìkọlù ìkọgbà náà ló sì ń trend till now. Ní since October sí ní Nàìjíríà ti 52, since October 1st ní Nàìjíríà ti 52. But thank God, nítorí pé Ọlọ́run kì í ṣe ohun tiẹ̀ kó má fi ààyè ọpẹ́ sílẹ̀. Ní next year sìn, Nàìjíríà máa 63 ní next year. Bí Nàìjíríà 63 ní next year yìí, àwọn ìràwọ̀ kan tó kí bí a kò favour Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ìràwọ̀ yìí máa padà favour Nàìjíríà ní next year by February ending. Gẹ́gẹ́ bó ṣe ń dìbò tán di, gẹ́gẹ́ bó ṣe ń di ìbò president tó báyìí, presidential kí n tó báyìí ní ìràwọ̀ mẹ́rin ń ṣiṣẹ́. Ìyẹn ló máa tún jẹ́ kí tí ìyẹn ló máa jẹ́ kí gbémọ́gbémọ́ gbémọ́gbémọ́ tí ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí, ó máa tún jẹ́ kó calm, á calm, kò ní sí wàhálà, kò ní sí ìkọlùkọgbà kankan rárá àtọ́látọ̀. Nàìjíríà máa balance. Ìràwọ̀ yẹn ó máa jẹ́ kí Nàìjíríà ṣe kí ni, ó máa jẹ́ kó balance up. Gbogbo tí ọkọ̀ Nàìjíríà wà lórí omi tó ń fi sọ́tún fi sósì, tí kò mọ̀ bí tí òun lọ, gẹ́gẹ́ bí olórin bàbá wa sọ náà ló ní pé ẹ ṣe bí ẹ bomi o, iwájú lọ́lọ́kọ̀ yìí wà mí lọ, ẹ̀yìn lọ́lọ́kọ̀ yìí wà mí lọ, èmi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, yé o, mi ò mọ̀. Ní bàbá wa ní àrùn Jésù gbà náà ni o. Bẹ́ẹ̀ nígbà tí ó tún yàtọ̀, bàbá pàtó kọ́ ni pé òun ti mọ tọ́lọ́kọ̀ tí wọ́n àwọn lọ, òun ti mọ̀. So tó ń túmọ̀ sí pé by next year February next year 2023, ọkọ̀ Nàìjíríà ó máa balance lórí agbami tó wà, ó máa balance, equation máa balance, tẹ́ pé gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí máa lọ dé. Èmi ò sọ pé nǹkan máa sáyà pọ̀ bẹ́ẹ̀ yẹn náà, ẹ má misquote mi o, but nǹkan máa regulate ara rẹ̀, ó máa regulate, everything máa regulate, tẹ́ pé kò ní sí wàhálà, kò ní sí pé àwọn èèyàn ń kùn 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 kùn, kò ní sí gbogbo ìyẹn mọ́, no more, no more murmuring, kò sí pé àwọn èèyàn nag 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 lọ́tún nag lọ́sì. Equation máa balance, ọkọ̀ Nàìjíríà máa balance lórí agbami tí ó wà, tó jẹ́ pé tó sure. Eléyìí àsọtẹ́lẹ̀, eléyìí àsọtẹ́lẹ̀ tó fẹsẹ̀ múlẹ̀, tó sure ni, nítorí pé ìràwọ̀ tó ń bọ̀ yìí ó máa favour orílẹ̀-èdè wa Nàìjíríà bó tó àti bí ó ti yẹ. But àwọn nǹkan tó jẹ́ right solution for Nigeria, tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ni máa san àwọn tó jẹ́ right solution, àwọn ìgbésẹ̀ Nàìjíríà máa gbé, ọ̀nà owó ní báwo ló ṣe máa jẹ́, tó bá di jọ́ 8 máa san. But nǹkan kan tí mo kọ̀ tún ń bẹ ìjọba lólẹ̀dè yìí, tí mo kàn ń bẹ ìjọba lólẹ̀dè Nàìjíríà yìí, tí mo kàn tún bẹ̀ ni pé bí àwọn kan ṣe wà ní ìjọba tó yẹ pé bí wọ́n jẹ́ bí legal adviser fún ìjọba, tíjọba náà bá lè gbà lérò, mo mọ̀ gẹ́gẹ́ bí new concept náà ni, tíjọba bá lè gbà lérò wípé kí àwọn amòye náà, àwọn amòye kọ̀ọ̀kan kí wọ́n kàn wà ní kán ní ọ́fíìsì, kíjọba ní ọ́fíìsì fún wọn, débi pé ọ̀hún náà máa jẹ́ legal adviser náà fún ìjọba náà, ó máa da púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ ni ó máa da, nítorí pé gbogbo àwọn nǹkan yìí, wọ́n lè ti máa rí ṣáájú ohunkóhun tí wọ́n fẹ́ ṣe, wọ́n láti lè plan fún. Ẹ wo ìjọba Amẹ́ríkà, the United States of America, ní White House wọn, Ẹ máa bá àwọn amòye ní ibẹ̀ ní White House wọn, they are professors. Ẹ máa bá wọn ní ibẹ̀ 24/7. Wọ́n ní ọ́fíìsì ní ibẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń consult day by day, bẹ́ẹ̀ náà ni wọ́n ń consult fún wọn ní báyìí lè ṣe rí, báyìí lè ṣe rí. Láwọn bá ń sọ pé 10 years to this time, 10 years to this time, ìjọba Amẹ́ríkà wọ́n ti plan nǹkan sílẹ̀, wọ́n yí nǹkan sílẹ̀. Dédé plan ni o. Àwọn wọ̀nyí náà ni wọ́n ṣe kí ni wọ́n ń try láti rí pé wọ́n ń meet up life, wọ́n meet up life. So tí àwọn náà bá lè gbé gbèsè yìí, tí wọ́n bá lè gbé gbèsè ní orílẹ̀-èdè wa náà, orílẹ̀-èdè yìí ó máa tún dùn jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni, a ní àwọn nílùú yìí, a ní àwọn professors nílùú yìí, bẹ́ẹ̀ ni, a ní àwọn amòye nílùú yìí. Ẹ jẹ́ kí wọ́n ẹ ní ọ́fíìsì fún wọn. Nípa níní ọ́fíìsì fún wọn yìí, ó máa jẹ́ kí nǹkan kó tún fi rọrùn fún aráalé àti ará oko. Bẹ́ẹ̀ ni. So bí ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe lọ lọ́jọ́ tó ní Nàìjíríà at 50 bó ṣe lọ nílé yìí, Nàìjíríà at 50 rather, Nàìjíríà at 50 bó ṣe lọ nílé. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa sọ solution Nàìjíríà, solution báwo ni Nàìjíríà lè ṣe tẹ̀síwájú, ọ̀nà owó ní ìrìnàjò owó ní níjọ́ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa gbọ́ ní ipa yìí. Bákan náà, kí tó bá lọ, wọ́n fi àsìkò yìí kí ọba aláìlúwà Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ṣe birthday wọn ní ìjẹ́jọ́, which is 17th of October. So ní ìjẹ́jọ́, a kí wọn pé kádé pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó di abẹ́rẹ́. Igba ọdún ọdún kan ni èmi àṣepọ̀ láyé àti nínú ààyè rere. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bákan náà ni ẹ má gbàgbé the Perfect Home Industry. The Perfect Home Industry, àwọn máa ń báyàn ra ilẹ̀ ni, wọ́n dẹ̀ ó dẹ̀ báyàn máa ń kọ́ ilé, wọ́n máa báyàn máa ń talẹ̀, wọ́n dì lórí properties náà, wọ́n dì ní orí ẹ̀. Tí a bá nídìí wọn, a náà fẹ́ láti pè sórí aago mi, màá lè kí wọ́n mọ́ office address wọn. Head office wọn bẹ ní Àjà, bẹ́ẹ̀ ni ibẹ̀ ní headquarters wọn wà. Headquarters wọn wà ní Àjà, Lẹ́kí, nígbà tí wọ́n ní branch sí Jọjú ní Ogun State. Bákan náà wọ́n ní branch sí UK náà nìyẹn náà. Èyí àti pè mí, màá mọ ṣe máa connect mọ́ office line wọn. Bákan náà, the exceptional Joseph Adult, the exceptional Joseph Adult, àwọn ní iléèwé ẹ̀kọ́ àgbà. Bákan náà ni wọ́n ń train fún àwọn tó fẹ́ ṣe exam like a GCE exam, WAEC exam, NECO exam, no matter exam tí ẹ lè ṣe, either internal or external wọ́n lè ṣe. Àwọn ní class exam tẹ́ pé wọ́n máa fún ní brush up tẹ́ pé láti lè train lórí àsìkò tí ẹ fẹ́ lọ fi ṣe exam yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bákan náà ni Naija Reality, the Naija Reality 247, the Naija Reality 247, àwọn náà ṣe kí ni, àwọn náà dì lórí properties náà dì ní orí ẹ̀. Wọ́n bẹ̀ yàn ra ilẹ̀, wọ́n bẹ̀ yàn náà ta ilé. Bákan náà, ẹ bá fẹ́ kọ́ ilé, at the same time náà, wọ́n bá yẹn kọ́ ilé yín. Wọ́n dẹ̀ ní back of layer ní inú àwọn náà. Headquarters wọn náà ó ń bẹ ní Àjà bákan náà. So tí a bá nídìí wọn, ẹ̀yìn àti pè sórí aago mi, màá link wọn mọ́ office line wọn tẹ́ pé ẹ bá wọn dì bó tó àti bó ti yẹ. Àwọn tí mo dárúkọ yìí, àwọn companies tí mo dárúkọ yìí, mo ń fẹ́ kí ẹ fi ọkàn balẹ̀ lé wọn lórí. Kò séwu rárá ní ìrìn àjò wọn. Bẹ́ẹ̀ ni, ohunkóhun tí ẹ bá bá wọn dì pẹ̀lú, wọn á ṣe fún yín bó tó àti bí ó ti yẹ. Bákan náà, tí a bá ní ìbéèrè lórí ìrìn àjò ọjọ́ ìbí wa, tí a bá ní ìbéèrè lórí ìrìn àjò ìgbésí ayé wa, a ní àǹfààní láti pè mí, bóyá lórí iṣẹ́ wa ni, bóyá lórí business wa ni, bóyá lórí company wa ni, gbogbo ẹ̀ ni mò ń dì pẹ̀lú abẹ́yìn ọ̀nà náà. Ẹ̀yin tí a ti sọ date tẹ dá company sílẹ̀, àbí ohunkóhun tẹ fẹ́ dáwọ́ lé, àbí tí ẹ fẹ́ ṣe, àbí ẹ fẹ́ ṣe ìgbéyàwó, no matter ohun tẹ fẹ́ ṣe, tẹ fẹ́ dáwọ́ lé, ẹ ní àǹfààní láti pè mí láti fi ní date ọjọ́ tó dára nínú àwọn nǹkan yìí.
Torí pé èmi kì í mọ̀fọ̀ ohun tí bá sọ, mo rí náà ni mo rí. Ẹ wo, mo sọ nípa Kẹ́mi Àfọlábí, Madam Kẹ́mi Àfọlábí, nígbà tó ń sọ pé ó lọ ṣe test, wọ́n sọ pé in 5 years of this time ó máa kú, ó máa ṣe, ó máa mọ̀. Bó fi ṣe program bẹ́ẹ̀ ni mo fi ìrìn àjò date of birth ẹ̀ mo fi ṣe program. Mo ní pé kò lè kú. Mo ní tó yẹ pé Nàìjíríà lọ sọ fún o, àwọn doctors Nàìjíríà lọ sọ fún pé nǹkan bíbẹ̀ máa ṣẹlẹ̀ sí pé kò sure bí bẹ́ẹ̀ tó yẹ pé yá bí pé ní abroad lọ ti sọ fún pé àwọn white men ló sọ fún lábọ̀rọ̀ pé ọjọ́ báyìí ló máa kú, pé ọdún yẹn náà kò lè yẹ, torí pé àwọn ní good instrument tó pé wọ́n máa fi wo ìrìn àjò yẹn bó ṣe máa lọ, ó tó dẹ̀ sure. And tó bá lè jẹ́ pé bí nǹkan tó pé wọ́n máa ṣe ni, wọ́n á jẹ́ pé kó fọkàn báyìí pé wọ́n máa ṣe nígbà tí ó bá ti lè san owó ẹ̀. Now, thank God, mo kí ìyá yìí, ó ti lọ rí, ó sì ti bọ̀ rí. Sọ́jì tó ń bẹ̀ fún gbàdán lọ pé ó máa kú, ó máa ṣe, ó máa mọ̀, ó ti lọ ṣe, ó ti lọ ti bọ̀. Onílẹ̀ kan máa pè ní ẹni lọ ló bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ mẹ́rin pé mo ní kò síkú lójú ẹ̀. Ẹ wá wọ́n sìn ìbọn náà ló ti bọ̀ yẹn. Tí bá sàn kankan, ẹ dì mú, ẹ gbà bẹ́ẹ̀ bí ó ṣe kíni, bó ṣe jẹ́ ni ẹ máa yiri ẹ wò. So bí ó ṣe jẹ́ ni ẹ ní ọ̀sẹ̀ tó bọ̀ á tún máa pàdé. Èmi ní tí ń tòótọ́, bẹ́ẹ̀ ni èmi ní tí ń tòótọ́, olólùfẹ́ yín amòye, orúkọ mi kò tí yí padà, Ìbítàn Joshua. Èmi gangan ni èmi gangan ni ọmọ epo lápá òkú, ọmọ epo kò ṣe wojú ọlọ́rọ̀. Ó dìgbà kan náà, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.